Kilarigbo Live TV ìkọ́.
Àmẹ́dá fún gbogbo àwọn tá a máa gbé ọ̀rọ̀ káàkiri, ẹgbẹ́ arántí ọ̀rọ̀ àdébùwà Muhammad. Ó ní ìsìnkú máa sí ilẹ̀ mọ̀ọ́tàkùn. Gbókun yín bá ti kú, gbogbo kùdìẹ̀kudiẹ tó bá ṣe, ẹ má mẹ́nu débẹ̀ mọ́, dáadáa rẹ̀ ni ẹ máa sọ.
Dáadáa òkú ni ẹ máa sọ lẹ́yìn rẹ̀.
Torí wọn tó ń sọ òun ní aláìda nìwọ náà, Ọlọ́run kan kó àṣírí rẹ ni.
Ànábì ló wí bẹ́ẹ̀.
Òsùkùrú máa sí ilẹ̀ mọ̀ọ́tàkùn. Gbókun yẹn bá ti kú, gbogbo láì fi tó bá ṣe, ẹ fòun àtọ́wọ́hún lẹ̀. Wọ́n fi Àfọlábí ọlọ́mọ́tàbá wa yá fi ẹ̀.
Àmín.
Báà lẹ ti sàmì jákujàku báyìí. Bó o bá ṣàdúrà gbógun tó ti lọ, Ọlọ́run ṣàánú wọn náà, kò sẹ́ni tó máa tó. Ẹlòmíì bẹ yóò máa sọ báwọn èèyàn pé ńjọ́ tó òun bá kú, ibi báyìí ni ẹ̀sìn òun sí. Bẹ́ẹ̀ sì ni kò ní kú síbi lásọ rẹ wà. Dípò pé wọ́n sùn níbi tó ní ká sìn òun sí òun.
Allah.
Inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaysa wa ya'lamu ma fil arham wa ma tadri nafsun
ماذا تكسب غدا.
Ẹ́ bí ayé adìrí tẹ́mú.
إن الله
Ẹ dákun dàníyàn, ó kọ́ lọ́hùn tá a fẹ́ wí kò tuntun, kò sì dọ̀tí rí, àbùkù òkárí kò sì ní ìkàn.
Masha Allah.
Nígbà tó o bá lu ayé títí, tèmi náà lu ayé títí, lẹ́ni tọ́lọ́ ń bá ní kí kókórí rẹ̀ ó jẹ́ ká kírun sí lára, lórí gbogbo èèyàn kọ́ lórí rẹ̀ jẹ́ kó wọ́n kírun sí lára.
Allah.
Òun náà ni wọ́n wí mẹ́rin fún òun náà ni Allah.
Tá a bá ti ṣàdúrà nísìnyí.
A wà wí 33. Ọlọ́wọ́n láàdúró gbogbo wa yìí, Aláàjì wa Mùsùlùmí dín ní Àyìndé Akínsànyà olú ọmọ.
Masha Allah.
Àánú Ọlọ́run tọ́lọ́run ṣe fún wọn, ọlọ́run má jẹ́ ó di ìbànújẹ́ láyéláyé.
Àmín.
Ọlọ́run tàbá wa darí wọn dáadáa. Ọlọ́run jọ máa wà pẹ̀lú àánú Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀yẹ wọn mọ́fì Àfọlábí àfihàn lọ́lọ́run lọ. Ẹ̀yin ìyàwó, ẹnìkan ò lè sọkọ́ fún yín àfọlọ́run, àfẹ̀yìn náà lọ́lọ́run lọ́wọ́. Gbogbo àwọn ẹgbẹ́, Ọlọ́run ní ṣe kú mọ́fì lákúfà.
Àmín.
Gbogbo àwọn àfà, Ọlọ́run ní ṣe lákúfà.
Àmín. Àmín.
Ẹnìkan ní àwọn oníkẹ́ta àwọn ti máa kú jù. Ẹ̀ mo ní wọ́n kú lágbo létí náà, wọ́n lá pé ẹ̀hẹ̀ ni òjá àwọn èèyàn mọ̀. Ẹ lọ di ìrọ̀mọ́ Ọlọ́run, ẹ dì má Kùránì, ẹ fi Ọlọ́run náà tẹ ẹ bá máa fi pé Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmín. Àmín.
Kò lè di ńláha àwìdí rahamana.
Ó lè máa pẹ́ yá Allah wa bí yá
Ayé máa tẹ̀lé òun fàlàwì àsìmáwùlì òsìlẹ̀.
Kò bẹ́ẹ̀ tí ó jọ lọ́run. Orúkọ tó ga jù, tó ga, tó ga, tó ga.
Àwọn akẹ́kọ̀ọ́ àwọn ti dìbò lọ́wọ́.
Ẹ̀ka àná ti dìbò lọ́wọ́.
33 la fẹ́ wí.
33 náà Láwì yìí.
Allahu Láwì.
Allah orúkọ Ọlọ́run tó ga jù tí ó kù.
Bí ohun rẹ bá ti wá tó ni ó fi wí. Kò ṣe wí fún wọn.
Kò ṣe é wí wọ́n ti kọjá o.
Nígbà tí wọ́n fi kú, àìmọye yẹn ló kú gbọ́nà.
Allah.
Àlùbáríkà àwọn tiẹ̀ ní gbogbo ayé fi mọ̀ kó kú gbọ́nà.
Èyí tó ti wí sẹ́yìn náà ni ó máa wúlò fún wọn náà.
Lẹ́nu ìgbà tí ilẹ̀ mọ́ iye ẹ̀mí ra rẹ̀ tó ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run ní táyọ̀ sì mọ̀ pé yẹn kú.
Allah.
Wàláyì, wọ́n bá ní kú yẹ̀yàn, ó yẹ mọ́ fi.
Èyí tábà ń sọ
Tó bá dàgbà jù báyìí lọ gan, ó lè má jẹ.
Wọ́n dàgbà dàníyàn tí ẹni tó wọ́n fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ọlọ́mọdàjà dàgbà o.
Ọlọ́dà dàgbà.
Tẹ́wọ́ bí o ti tẹ́wọ́ yìí.
Tẹ́wọ́ máa bá ti tẹ́wọ́ yìí.
Bí ohun rẹ bá ti tó ní omi wí o.
Bọ́lọ̀ bá ti wá.
Má ṣeré, má ṣeré. Ó kọ́ lọ́wọ́ ẹsẹ̀ tí yẹn wí ṣeré. Má ṣàwàdà.
Ó mọ̀
Bí yẹn bá ń bá ọ ṣàròyé nísìnyí má da lóhùn. Ọ́stákù tí ò fẹ́ ká ju ààrẹ ó gbà nù. Allah! Bọ́lá ta fẹ́ wí nìyẹn o.
Bọ́lá tó àpapọ̀ wí náà nù ni.
Àwọn àjọ wí nísìnyí.
Àjọ panupọ̀ máa wí lápapọ̀.
Má dúró dè mí, èmi náà ò ní dúró dè wọ́n náà.
Má dúró tẹ̀lé kankan kó tún máa wí sí ọ lẹ́nu mọ́.
Wọ́n náà máa kà á bí ó pé 33. Ìta fẹ́ mi ni mo ti fi lé wa lẹ́nu yẹn o.
Masha Allah.
Allah!
Allah! Allah! Allah! Allah! Allah! Allah! Allah! Allah! Allah!
أنت أنت الله.
Ilẹ̀ ni Àdẹ́ni tó kò sẹ́ni tí ń dá àbó tí ń dá àfọ̀hún náà.
أنت أنت الله.
Ọlọ́dà kò sì wá dá ààrẹ
أنت أنت الله. اللهم إنك آمن من كل شيء وكل شيء آمن منك
Ọlọ́run ẹ̀mí ẹ̀ ló balẹ̀ lórí gbogbo nǹkan. Gbogbo nǹkan ní balẹ̀.
Aṣọ tó ń fẹ́ bọ́lọ̀ máa dàníyàn lọ.
وبأمنك من كل شيء وخوف كل شيء.
Àfọlẹ́ mi ẹ̀ ló balẹ̀ lórí gbogbo nǹkan jọ.
Ìran mẹ́rin lèèyàn àkọ́kọ́ ń bẹ.
فمنهم من يولد كافرا.
Ajiwa Yínká Kọ́dìrì, mo kí yín o.
Ẹ dákun.
Ajiwa Fálà, ẹ dákun, ẹ dákun, ọ̀rọ̀ ló gbà bẹ́ẹ̀ ń bọ̀ wá sọ̀kalẹ̀ sí kíkí yín. Ọlọ́run tó dá yín ò kéré yín, àmọ́ kò sẹ́ni tọ́rọ̀ Ọlọ́run ò jù lọ ni o.
Sanyẹ̀rì.
Ìbẹ́ nú èèyàn máa ń
يولد كافرا.
bí wọ́n bá fẹ́ bí wọ́n bí sáyé, yóò gba ọ̀nà kèfèrí wáyé.
ويحيى كافرا.
Bó bá wá ń lu ayé bọ̀, kò sírú wá àti tẹ́ ẹ lè ṣe fún. Kò ní gba sílámù. Ìṣẹ̀mí rẹ̀ tí ó lò náà, ìṣẹ̀mí kèfèrí ni.
ويموت كافرا.
Ìjọba làwọn ó bá pa tásìkò rẹ̀ ó bá tó, bí ó bá kú ò láyé náà, yóò kú ò ní kí wọn kèfèrí. Ìran àkọ́kọ́ nù.
ومنهم من يولد مؤمنا.
Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì nínú èèyàn máa ń
يولد مؤمنا.
òun lẹni tí wọ́n bí sínú síláàmù. Àwọn tí wọ́n bí, wọ́n gba ọ̀nà aláwọ̀ àkìbárò ni wọ́n fi bí. Ẹ̀hẹ́n.
ويحيى مؤمنا.
Ìṣẹ̀mí tí ó máa lò, àjọ máa ṣe la ilaha illallahu, àjọ máa ṣe ayílálà, àjọ máa ṣe istigifaru, àjọ máa ṣàṣàlátù, yóò lo ìṣẹ̀mí mùmìnì láyé.
ويموت كافرا.
Àmọ́ tí ó bá kù díẹ̀ tí òun àtọ́lọ́hún ó pàdé, wáyé mútu kàfírà, àdéhùn ó bá dé, yóò bá di kèfèrí.
Fàlìyàn billah. Ẹlẹ́kejì nù.
Ó àwọn èèyàn gbọ́ dáadáa mọ́. Kí ló tẹ́ lè pariwo Ọlọ́run dáadáa pé Ọlọ́run tóbi báyìí? Sórí ká máa sọ fún ọ pé o sọ pé Ọlọ́run tóbi, o ò tí ì lè mọ iyì rẹ̀. Ó nígbà tí wọn náà bá dàbí Mọ́fì, ó nígbà tẹ́mi náà bá dàbí Mọ́fì. Ẹni tó bá ti wà nínú ilẹ̀, òun ni ó mọ rírì bọ́lọ́run ti tó o. Nítorí pé n tí ó pàdé rí yóò rí. Ìrìn àjò míì ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mọ́fì wà níbi tí wọ́n ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ báyìí látijọ́ tá a ti kì í bọlẹ̀ ọlọ́mọta bá wa páàsì ẹ̀.
Àmín.
Tọ́ba lè yẹn kú pé àwọn yẹn máa rò pé àbó lọlé ọdún ni. Ìtí sì ń bẹ lẹ́yìn ikú, ṣé ẹni tó bá lọ pé yẹn kú, ìwọ̀n yẹn ṣe pírọ́blẹ́mù, kò sẹ́ni tí ò ní kú. Àyè sì dẹ́rù ikú báyàn. Àmọ́ pírọ́blẹ́mù tí máa wà ń bẹ̀ gangan ni pé kí ni ó ṣẹlẹ̀ sí ọ lẹ́yìn ikú, òun gangan làdánwò.
Allah.
Àwọn tó bí wa kú, àwa náà ó kú, ìwọ náà ó kú. Kí ni tó wàá dé bá gangan, ìhun gangan ni pírọ́blẹ́mù. Ìran ẹlẹ́kẹta.
ومنهم من يولد مؤمنا.
A tún wá rí ẹni tí wọ́n bí sínú síláàmù.
ويحيى مؤمنا.
Yóò sì ṣẹ̀ṣẹ̀ mi Ìsìláàmù.
ويموت مؤمنا.
Bí ó bá kú, yóò tún kú pẹ̀lú àwọn alùlẹ̀ ilaha illallah.
إلا الله.
Gbogbo wọn náà tí wọn náà fẹ́ lẹ́yìn rẹ̀ bá ń pariwo náà pé la ilaha illallah.
لا إله إلا الله.
Wọ́n bá ti wí jákujáku, sọ́dọ̀ wọn náà ló dá ájì wọ́n láàyà ikú e. Wọ́n wà ń bẹ̀, wọ́n jọ jòkó tira wọn pẹ̀lú Mọ́fì. Wọ́n á béèrè béèrè méjì lọ́wọ́ rẹ̀. Tẹ́mi fúnra mi ti ń béèrè lọ́wọ́ rẹ̀ gan, ìmọ̀ pé Ramadana tí ó gbà kẹ́yìn láyé nù.
الله أكبر.
Wallahi.
Ẹni tí ó kúrọ́ ló lè lẹ́rìí òun wà ní kinní kan. Ìsìdàníyàn pé bó bá kú èmi ní wàá ṣe wàá sí ń bẹ̀.
Rárá.
Mo ní Murphy Àfọlábí, ṣé wọn náà ní? Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní àà, ṣé o jù báyìí lọ?
Allah.
Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní wàláyé tàláyé tábà lọkùnrin yáàyè bíi ti ń sọ fún jọ́nà nù. Mo lọ́lọ́run dá ọ dáadáa, ò lẹ́wà, àmọ́ sọ òun lẹ́sìn.
Bẹ́ẹ̀ ti wí nù.
الله أكبر.
Ẹni tí ó parọ́ lólẹ́lẹ́ ló ń wà ń Sókótó.
Àkọ́kọ́ tí ń pàdé rẹ̀ rí láyé òun náà nínú àwẹ̀.
Allah.
Nínú Ramadana ẹ̀ẹ̀kan tọ́lọ́run ní fojú kan láyé náà nù.
Allahu Akbar.
Mo ní Mọ́fì sọ máa kírun? Ó ní bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run tún ṣe rọrùn. Ah, mo lọ́lọ́run ó ṣe rọrùn kọ́, máa kí dáadáa ni o. Sọ níwà? Ó rẹ́rìn, kò sọ pé òun níwà. Ibi tẹ́ ẹ ti mọ̀ yẹn nu. Tó o bá bìyẹn pé sọ níwà, tó bá lóun níwà, aláburú ẹ̀dá ni. Ìwọ kọ́ ló sọ pé o níwà, àwọn èèyàn ní ó ròyìn rẹ pé èèyàn ni ọ́. Ẹ wá wo ọjọ́ tí Murphy ti lọ láti jọ Sunday, ó ní àárọ̀ yìí lóníkálukú wá bẹ̀rẹ̀ sí ní gbé jáde tí Murphy ní ó kọ́kọ́ kú náà tí wọ́n ń ṣe fíìmù ni. Òun kọ́ ní ó kọ́kọ́ kú. Kí ló wá dé ńgbà tí Murphy lọ tí wàhálà wá bẹ̀rẹ̀ sí ní lọ lóníranran lóníranran lóníranran? Tí ẹ̀ ń sọ àṣírí tó wà ń bẹ̀ fún ọ? Wàláì tàláì, kò sí àṣírí tó wà ń bẹ̀ tayọ pé Murphy ní àṣepamọ́ dáadáa síwájú Ọlọ́run.
Wa minhum.
Ó ní kíni?
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ó ní kíni?
Àṣepamọ́ dáadáa.
Ó ní àṣepamọ́ dáadáa o. Àwa lè máa sọ pé ìrun rẹ̀ kù bákan, àwẹ̀ rẹ̀ kù bákan. Ọlọ́run ò fi dájọ́ àlìjánà sẹ́nu àfa kankan.
Wa an amala salihan taridahu.
Torí wọ́n ń lu ayé ni. Wọ́n bèrè lọ́wọ́ Mọ̀láṣẹ́ Ibrahim Niyas.
Iyas radiyallahu ta'ala anhu.
Ọ̀rẹ́ bá ti wí jákujáku.
Radiyallahu ta'ala anhu.
Nígbà tí wọ́n ń lu ayé lọ́wọ́, Mọ̀láṣẹ́ Ibrahim Niyas ní Kaula, wọ́n wá bí wọ́n léèrè pé ṣé Ibrahim, nínú ẹ̀yìn àti ṣé Usmanu bùnú Fódí, ta ni àgbà?
Lọ́jọ́ orí kọ́.
Ta ni jẹ́ ni ẹnu ìjẹ́ ni Ọlọ́run rẹ̀ kúnná nínú gbogbo yín? Ṣé Ibrahim wá rẹ́rìn-ín? Ẹ̀ bá ń ṣe Niyas ni.
Iyas radiyallahu ta'ala anhu.
Ṣé Ibrahim ní Allahu Akbar?
Allahu akbar.
Ẹ̀ ń béèrè lọ́wọ́ mi, dákun jẹ́ ń yá ọ ní wàásù ń bẹ̀ wọn. Gbogbo ibi tó o bá wà láyé, má nira rẹ o.
Torí Ọlọ́run. Dákun.
Má nira rẹ pọ́lọ́hún Ọlọ́run ṣe nǹkan fún ọ o. Òun nìyí táwa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún pẹ̀lú àwọn apàṣúmọ̀ àwọn ajímàláìkà yìí. Òun náà ní pàwájú ọtí lọ lára olú ọmọ. Wàláhì kò kí mi lérí ìdúró rí tòun tọ́lá tọ́lọ́run ṣe fún wọn.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.